Mákindé di gómìnà Ọ̀yọ́ lẹ́ẹ̀kejì, ìjọba ìbílẹ̀ 31 ló ti wọlé. Àjọ elétò ìdìbò ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ ìṣàkóso Dókítà Adẹnirán Tẹ̀là ti kéde gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjiníà Ṣèyí Mákindè, tó ń díje dupò gómìnà fún sáà kejì nípìnlẹ̀ náà gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí nínú ètò ìdìbò gómìnà tó wáyé nípìnlẹ̀ ọ̀hún. Nínú èsì ìdìbò tí wọ́n gbé jáde ló ti fìdí rẹ̀ múlẹ̀ pé ìjọba ìbílẹ̀ 31 nínú 33 tó wà nípìnlẹ̀ náà ni Mákindè ti gbẹyẹ lọ́wọ́ àwọn ojúgbà rẹ̀, ìyẹn Teslim Fọlárìn ti ẹgbẹ́ òṣèlú APC, ẹni tó jáwé olúborí ní ìjọba ìbílẹ̀ méjì péré, nígbà tí Adébáyọ̀ Adélábù ti ẹgbẹ́ òṣèlú Accord kò mú ìjọba ìbílẹ̀ kankan. Pẹ̀lú èsì ìdìbò yìí, Mákindè ni yóò jẹ́ gómìnà kejì tí yóò ṣe sáà kejì nínú ìtàn ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ́yìn olóògbé Ajímọ̀bí tí wọ́n dìbò yàn sípò gómìnà lẹ́ẹ̀kejì nígbà tó wà láyé. Àwọn ìjọba ìbílẹ̀ tí Mákindè ti jáwé olúborí ní Ọ̀nà Àrà, Àríwá Ìwọ̀ Oòrùn Ìbàdàn, Ìlà Oòrùn Ìbàràpá, ìjọba ìbílẹ̀ Àfíjíò, Àtìbà, Oríire, Gúúsù Ìwọ̀ Oòrùn Ìbàdàn, Olúyọ̀lé, Àtisbo, Ìlà Oòrùn Ṣakí, Sùúrùlérè, Ìtẹ̀síwájú, Ògo-Olúwa, Ọlọ́runṣògo, Àríwá Ìlà Oòrùn Ìbàdàn, Gúúsù Ògbómọ̀ṣọ́, Gúúsù Ìlà Oòrùn Ìbàdàn, Àríwá Ìbàràpá, Àárín Gbùngbùn Ìbàràpá, Àríwá Ògbómọ̀ṣọ́, Ẹgbẹ́dá, Àríwá Ìbàdàn, Ìsẹ́yìn, Gúúsù Ṣakí, Ìwájọwà, Lágelú, Kájọlà, Ìdó, Ìwọ̀ Oòrùn Ọ̀yọ́ àti Akínyẹlé. Ìjọba ìbílẹ̀ méjì, Ìrẹ́pọ̀dùn àti Ìtẹ̀síwájú, ní Teslim Afọlárìn mú. Adébáyọ̀ Adélábù kò mú ìjọba ìbílẹ̀ kankan. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.